Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. And thank God is Friday. Today ni ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin, Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù kọkànlá. Àdúpẹ́ tí ojú tó rójú, tí ohùn tún gbóhùn ara wa. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ̀bìlẹ̀ alamin. Ẹ fọwọ́ àdúrà lẹ̀, ìdùnnú ló bá dé, ayọ̀ ló bá dé. Láì dẹ́nà pa, láì mọ́pọ̀ lọlé olóró, gẹ́gẹ́ bí òwe Yorùbá, wọ́n ní pé Adéjọkẹ́ ní orúkọ tèmi, Adéjọkẹ́ Bákàrè. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Ṣàlàyé ní ọjọ́ tòní. Èmi àti the same colour.
Five and five. Ẹ̀rí pọ́jọ́ ra wọn.
Àjẹrà wọn ni.
Ọláyínká Bọ́lábí lórúkọ tèmi jàre. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. Ẹ kú ìjókòó.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ká kọ́ gbàgbé wọlé náà pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá gbé yẹn lọ́jọ́ mi pátápátá òun là ń kí níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wá. Ká tó wá sọ̀rọ̀ nípa tọlọ́jọ́ bí tàbí ká kọ́ sọ tọjọ́ bí ni.
Ọjọ́ ìbí náà ni.
Ọjọ́ bí ṣe pàtàkì. A ní Olúwa ṣeun ńlá tẹ́nì kankan kò lè ṣe é, ènìyàn ló ti parí, bàbá ti ṣe o, nítorí náà mo yìn ọ́, ó ṣe bàbá. Ó ti kọ́pì mi. Agbé ọ̀gá ló yẹ kó o sọ kí ni ò ṣe bàbá.
No, Mo fẹ́ ká jọ rò náà ni.
Ó dáa. Kárò papọ̀. Ẹni tó dẹ̀ kọrin gan, kò sí copyright inú orin tá a kọ ẹ̀.
Àbí?
Kò sí pé èmi mo kọ́, ìwọ kọ́ ló kọ́, kò sí yẹn bẹ́ẹ̀.
Àwa tiẹ̀ ti lò ó tán lénìí.
Àdúgbò àti lò ó lórí ètò Ká Ṣàlàyé náà ni. Èyí la fi ń kí ọkọ èèyàn wa pàtàkì pàtàkì kan, ìyẹn Ọlá Ọ̀nàbánjọ. Olúwa ṣeun ńlá fún mi, ọkọ Ọlá Ọ̀nàbánjọ.
Ọlọ́run, orúkọ ńlá
Bẹ́ẹ̀ ni, a kí bàbá wa pé ẹ kú ayọ̀jọ́ bí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Àwa tí a jẹ́ ọmọ yín tẹ́ ẹ ti mọ̀, ẹ kó wa jẹ̀pẹ́ pẹ́pẹ́pẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àní jábọ́ lẹ́yìn yín.
Àmín. Àmín. Àmín o.
Ìfẹ́ tẹ̀lé fi hàn sí wa náà pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run nípa náà fẹ́ wa Kò ní tí kò ní sá.
Kò ní tí kò ní ṣá. Lágbára
Àwọn mi ní ká gbé ilé ìwọlé pé wọ́n ní èèyàn tiwa, èmi máa wọn tèmi, àwọn tèmi dá mi mọ̀. Ìyẹn ní ti Adéníkẹ́ Adégòkè.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní ti ẹni tó ń kùn wá ní kiri ọ̀nà nílé agodo wa.
Tó ń kun pọ́ńdà tẹ́ bá ti rójú tó gún régé.
Mò ń sọ kiri ọ̀nà torí bí pásítọ̀ mi ní kiri ọ̀nà náà kù.
Bó ṣe kọjú sáwọn nìyẹn.
Arábìnrin wa, arábìnrin tiwa Adéníkẹ́, happy birthday to you. Òní gangan gangan, ọjọ́ 5 nínú oṣù kọkànlá.
Tá a bá ti parí ètò, kéèkì ń lọ.
Wẹ̀jẹ̀wẹ̀mú wẹ̀jẹ̀wẹ̀mú bẹ̀rẹ̀.
Àwọn fẹ́ fi hàn yín ní Ọlọ́run. Ẹ lè máa bọ̀.
Ẹ máa bọ̀.
A máa fàdírẹ́sì ránṣẹ́.
Ẹ wá tẹ́wọ́ àdúrà, gbogbo apátápátá la máa ṣọ̀pọ̀ ọdún lọ́jọ́.
Àmín o.
Kò sẹ́ni tó máa kánjú lọ́nà wa.
Àmín.
Àníbà nájà wàràwàrà.
Àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè.
Lágbára Elédùmarè.
Ẹ ìyẹn ní abala títì yẹn. Wọ́n ní pé ẹni tó máa tètè kú, àbániyẹ ń pè ẹni tó máa pọ̀ ní tètè kú.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn la fẹ́ fi kí gbogbo àwọn ẹgbẹ́ pèdèpèdè ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ Yorùbá Broadcasters Association, fún ti ẹni wọn, women leader wọn, Olúṣọlá Òtúṣẹ̀sọ̀, tó jáde láyé ní ọ̀sẹ̀ tí a wà yìí náà ni. Amúlùdún special ni arábìnrin yìí. Tẹ́ bá ń gbọ́, èmi máa ń pè é ní ìyá tó balẹ̀ dẹ̀dẹ̀, wọ́n máa ń pè mí ní dúdú mi àdùmàdán, èmi náà máa ń pè ní ìyá tó kanlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ìrọ̀rùn tí arábìnrin tó gbé.
Gbé.
Gbogbo àwọn tí ó fi sílẹ̀ náà, pàápàá jùlọ nẹ́gbẹ́ pèdèpèdè, Ọlọ́run á dúró tì wá.
Bá mi.
A ní rí ikú Ikú àìtọ́jọ́ àti ikú ọ̀wọ̀ọ̀wọ́.
Ikú ọ̀wọ̀ọ̀wọ́. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ ká rí mọ́ láṣẹ Elédùmarè.
Àmín.
Ẹ wọ́n ní pé tá bá tún wo tẹlòmíì náà, àti ibi tó níjó ti ń jó láláyọ̀ tó ti ń yọ̀.
Láláyọ̀ náà ti ń yọ̀.
Lónìí ló pé 36 years tí màmá mi, sister mi, àna mi, my princess Madam Beatrice Adékùnbí Aya Ọláìyá tó jáde láyé. Òní ló pé 36 years, 5th of November 1980. Mi ti rántí dáadáa mọ́.
A ti gbàgbé ọdún yẹn, wọ́n ti di landlord lọ́hùn, kọ́ lọ́hùn jọ kó bá wa túbọ̀ dẹlẹ̀ fún wọn, nítorí pé ẹ̀yìn tó fi sílẹ̀ ó ń dùn, ó tún sì máa dùn lọ.
Láti gbàgbé àwọn ṣòro dáadáa. Lẹ̀ fún wọn. ó dùn, ó sì tún dùn, ó sì tún dùn sí ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tó pàtàkì tí ìyá fi sílẹ̀, torí gbogbo àwọn tó bí tó fi sílẹ̀, ìkankan nu wọn kò sí kan tó yọkú, kò dẹ̀ sí àṣàdànù nínú gbogbo ọmọ tí ìyá ìbí.
Olúwa
Àwa ara wa náà nírú àwa tá a jókòó yìí, àwọn ọmọ la jẹ́ fún wọn. Màmá mi, ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ kò bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́.
dẹ̀ ní bàjẹ́.
Ọlọ́run àti máa dúró tì wá ní gbogbo ọ̀nà. A ní ká tó wá sáyé fẹlẹ́ lọ sí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àárín àwọn ẹgbẹ́ olóṣèlú ni. Ẹ farabalẹ̀, ẹ má jẹ́ gbẹ kágbà bí ẹ ń gbàgbọ́ tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fọ́n pèpè ẹjọ́ ń tọrọ lẹ́ẹ̀gbà mi.
Àbí?
Wọ́n dúnkokò mọ́ mi, ó dàbí pé ẹ̀mí òun máa Kò gbé mọ́ o.
Kò gbé mọ́ o. Ló bá pariwo síta.
Nítorí pé àwọn kan náà fẹ́ yọ lóyè, wọ́n fẹ́ rọ̀ lóyè, ó bá pariwo síta ẹ ṣàánú mi.
pé Ẹ ṣàánú fún mi, torí pé wọ́n ń kọ lẹ́tà yìí, wọ́n ní àwọn fẹ́ yọ ọ́ lóyè.
Àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin.
Ìdí tí wọ́n fi fẹ́ yọ ọ́, àwa ò mọ̀.
Má sọ pé má ní o, wọ́n ló mọ̀. Tó bá ti rọ̀ pé a fẹ́ yọ gbákejì, àyọ gbákejì, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé nǹkan kan yẹ kó jáde.
Ẹ ó yẹ kó wà Àwọn gangan yẹ kó wá lè sọ síta pé ìdí báyìí o, bóyá owó.
Ọláyínká, Ọláyínká tó wà Nàìjíríà.
Ah, ah. Ó yẹ kó lè fìdí ẹ̀ múlẹ̀.
Wọ́n tó bá máa fìdí ẹ̀ mọ́, bóyá tó bá pe àwọn oníròyìn gan wá ní camera off, mic off, pàtàkì bá béèrè.
Wọ́n á tún ní fóònù gan off, ká má bàa mọ̀.
Ṣùgbọ́n ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, àwọn àjọ kan tó ń pera wọn ní Political Awareness Group, PAG, tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn ọ̀tọ̀kùnú, àwọn pàtàkì pàtàkì ló wà nínú ẹgbẹ́ yìí tí alága wọn jẹ́, orúkọ alága wọn ní Abdulwaheed Olówóńjayé, òní alága wọn, ìyẹn alága àwọn ẹgbẹ́ Political Awareness Group yìí. Ó pe gbogbo, ó gbà wọ́n nímọ̀ràn, ó tún wá ní ká tẹ̀ mọ́ ara wa létí pé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé láti yọ igbákejì gómìnà kúrò lórí ààyè Kì í ṣe ìgbésẹ̀ tó tọ́.
Ó léwu.
Tẹ́ bá gbé ìgbésẹ̀ náà, ó ṣeé ṣe kí wàhálà bẹ́ sílẹ̀, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú tó yẹ pé ọ̀sẹ̀ fẹ́ fẹsẹ̀ múlẹ̀.
Lásìkò yìí.
Tẹ́ bá gbàgbé, wọ́n gbà lọ́wọ́ ẹgbẹ́ kan ni náà bọ́ síbẹ̀, èyí tó wá tó bẹ̀rẹ̀ sí fẹ́ túká lọ́nà tí ò tọ́. Wọ́n ní kẹ́ ẹ rò wọ́n ló léwu Kẹ́ ẹ lásìkò ìpò léwu.
Wọ́n tiẹ̀ ló léwu lásìkò yìí.
Ohun tó yẹ ká gbájúmọ́ lákòókò tá a wà yìí, òun ni bí ìlú ṣe máa dàgbàsókè. Nígbà tí bàbá yìí ti bọ́ sórí àlééfà, tó ti ṣe swearing fún wọn, COVID-19 ti gba 2 years lọ́wọ́ wọn.
Àbí tí ò jẹ́ kán ṣe nǹkan kan rárá.
Tó jẹ́ kán ṣe nǹkan pàtàkì.
Kò jẹ́ ká rákọọ́lẹ̀ rere.
Ṣé tó wá kẹ́ tó bẹ̀rẹ̀ Tó wá fẹ́ bẹ̀rẹ̀ lélẹ̀, nígbà tó dẹ̀ ti ń fọ ọ̀rọ̀ yìí láì nígbà tó bẹ̀rẹ̀ pé ayọ̀ lóye, ayọ̀ lóye, ayọ̀ lóye, àwọn ọmọ gànfẹ́ wọ́n ti rí i pé àwọn lè tẹsẹ̀ wọlé kàn ṣe tí ó wu àwọn.
Oríṣiríṣi nǹkan ló ti ń ṣẹlẹ̀.
Wọ́n lọ kọlu ibi tí aya igbákejì gómìnà ti ń tajà, ìyẹn ṣé madam àbí chief ni, Alhaja Amdalat Ọláníyan. Wọ́n lọ kọlu ilé ìtajà wọn, ṣùgbọ́n wọ́n ti ní pé kán tanná wo bẹ̀, kán ṣe ìwádìí àwọn tí ọrọ̀ ajé rẹ̀ tó bá ṣí wọn lórí, kán rí i pé wọ́n mú wọn débi tí gbé imí ẹṣin Kán fi mú wọn jófin ibi tí imí ẹṣin tó ti gbé dunlẹ̀, pé kán mú wọn débẹ̀, nítorí nǹkan tí ò dáa kò dáa náà ni oúnjẹ.
Kán fi mú wọn jófin.
Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, ká ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀ o, ẹ fi kalẹ̀ sí i, à ń bọ̀.
Wọ́n ní pé tí ilé tá a bá fi tọ́ ọmọ, ìrì ló máa wó o. Ilé ló ń jẹ́ kí a fi sọ nípa ìgbésẹ̀ tí ICPC àti SSS tó gbé nípa màgòmágó táwọn kan ń ṣe.
Bẹ́ẹ̀ ni, nínú ìdánwò joint admission, joint matriculation examination ni tí wọ́n fi ń wọlé sí iléèwé yunifásitì. Ibi tí àwọn iléèwé tí wọ́n ti mú wọn, àkọ́kọ́ ni Wellspring University tó wà ní Benin ní Edo State. Ìkejì ní Christopher University tó wà ní Mòwe ní abẹ́ Ogun State níbí. Ẹlẹ́kẹta ní Crown Hill University tó wà ní ìlú Ìlọrin. A mú àwọn ọmọdé yìí pé wọ́n ń jí ìwé wò, wọ́n ń ṣe ohun tí kò yẹ kán ṣe, wọ́n ṣe màgòmágó nínú ìdánwò tó yẹ kán kàwé fún kán yege. Wọ́n mú wọn, wọ́n tún wá mú àwọn nìkan o, wọ́n tún mú àwọn òbí wọn.
Òbí.
Wọ́n mú àwọn òbí, wọ́n mú àwọn olùkọ́ ní ilé ìwé yẹn, wọ́n mú wọn.
Àwọn olùkọ́ gbèwé wọlé fún
Wọ́n mú wọn, wọ́n mú àwọn alábẹ̀wò.
Àwọn invigilator.
Àwọn invigilator.
Àwọn ẹni tó gbàbẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n ti gbàbẹ̀ tẹ́lẹ̀. Wọ́n mú gbogbo wọn.
Kì í ṣe náà dìbò nìkan náà ti ń gbàbẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Èmi wá like bó ṣe mú gbogbo wọn, nítorí pé wọ́n jẹ́ kó yé wa pé òbí tí o bá lè òbí ló fún àwọn yẹn lówó, torí kì í ṣe àwọn ọmọ yẹn ló ṣiṣẹ́.
Ló fún wọn lówó. Ẹni tó gbépo lájà ni.
Kò jẹ̀bi, ẹni gbà lọ́wọ́ ẹ̀.
Gbogbo wọn náà jẹ̀bi lọ́dẹ tó wà nílé wọn náà jẹ̀bi.
Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú nìyẹn: òbí, olùkọ́ àti àwọn alábẹ̀wò, àwọn supervisor, invigilators, gbogbo wọn ni wọ́n mú Wípé torí pé nǹkan tí wọ́n ṣe yìí kò bá òfin mu, kò dẹ̀ tún ran ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí gan, kò ràn wọ́n lọ́wọ́.
alábẹ̀wò. Wọ́n mú. Tó bá yá, máa sọ pé
Nítorí tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ìsìn tó bá jáde yunifásitì, wọn ò lè defend project wọn.
Ẹ ti fi yẹn lẹ̀ jáde.
Ọmọ mi òyìnbó ẹnu ẹ̀ ò dá ń.
Project lọ́nà. Project lọ́nà.
Ọmọ mo rí ọmọ kan, ó náà ń ṣe English. Ok, English tó náà ṣe jáde yunifásitì yẹn, error nígbà tó máa fi sọ bí ọ̀rọ̀ fún 5 minutes, error tó wà ń bẹ̀ ó tó 4.5 minutes.
Nǹkan kò lè jọ mí lójú ọmọdé, èdè abínibí wa àgbọ́ dáadáa. Tọ́ba ní kálọ̀ mi wá ṣe Yorùbá program, á ní à torí ẹkọ mi lè ṣe Yorùbá program, òyìnbó pété òyìnbó mo fẹ́ sọ.
Ajífowókẹ́. Ajífowókẹ́ nìyẹn.
Ah, irọ́ o, àyìnbó kẹ́ máa sọ máa ṣe.
Ó máa ń sọ English mọ́.
Ṣáwọn náà kì í sọ English mọ́ ni?
Àwa náà mí gbogbo wa tiẹ̀ nìyẹn, k'Ọlọ́run ṣàánú wa.
Àwa náà sọ gbogbo wa ni. Ṣùgbọ́n àwọn kan wà, àwọn aláwọ̀ ò tiẹ̀ lè sọ Yorùbá rárá. Ẹ̀yin Yorùbá
Ẹ sọ Yorùbá mi, wọ́n á ní kí ni ìtumọ̀ ẹ̀?
wọ́n ní Ṣùgbọ́n ẹ̀yẹ́ kan sọ òyìnbó náà, tó bá sọ òyìnbó máa ní "Beg your pardon."
Ó máa kọjú orí bíríìjì ni, ó máa fò ni.
Beg your pardon. Kọ́lọ̀ ń ṣàánú wa lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Dé? Ah, ah.
Ṣèbí tó òyìnbó dání pé kán kọ sílẹ̀ tí ó dá wàhálà lẹ̀, ẹni pé kán tiẹ̀ kọ kán àdírẹ́sì lẹ́tà lásán, wàhálà ni. Èèyàn kan fún mi ní document kan gbà kan, ibi tí ó burú tí kinní ìburú dé, wọ́n tún bí kéèyàn san, bí kí n san ₦6,000, kó wá ní mo san ₦600,000.
Ah, ah.
Ó tún sì gbé fúnra wọn tí wọ́n pé oníjìbìtì lè yan ni. Kí ló máa ṣe?
Olúwa ya ferege.
Graduate ni ẹ̀mọ́ tán gbà síṣẹ́, ₦6,000, ó dẹ̀ kọ six hundred thousand.
Bóun ṣe máa jẹ gbèsè yẹn lọ sílé.
Ọ̀gá tó gbà síbi iṣẹ́ máa jẹ gbèsè.
Òun náà máa wá fa.
Òun náà máa fà ó tiẹ̀ ti dá.
Awówó àwọn òbí àwówó lọ́nà kọ̀nà.
Kọ́nà ń ṣàánú wa, ẹ̀yin òbí àtàlágbàtọ́. Alágbàtọ́ ò tiẹ̀ lè bribe èèyàn, kò lè sanwó àbẹ̀tẹ́lẹ̀ pé wọn tí òun mú sọ́dọ̀ o, ẹ bá mi ṣe kó lè ṣe.
Alágbàtọ́ mi Alágbàtọ́ mi ń ṣe.
Kò ní ṣe. Ọ̀dà ẹ má jà fà lọ, ẹ lè tó dàbí jẹ́ àrèké tọ́tọ́ lẹ́nu, ṣùgbọ́n mọ̀ pé tàbá alágbàtọ́ ń ṣe, tàbá kó 10 sílẹ̀, mẹ́sàn-án ò ní ṣe.
Kò kọ̀ pọ̀ ní bẹ́ẹ̀ ni, kò pọ̀ ni.
Ẹlẹ́rìí ká lọ sí ní tó ń ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí ṣẹlẹ̀ ní Èkó ní àná. Ìròyìn náà sì wà lórí afẹ́fẹ́ báyìí tá a sì ń gbé, torí àti gbọ́ òkodoro ọ̀rọ̀ ibi tí ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí àtẹni tó fà á, àti ìmọ̀ ìjìyà tí ọlọ́pàá tí àjọ ìjọ iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá máa ṣe fún wọn.
tó ti ṣẹlẹ̀ sí. Tí wọ́n máa fún wọn.
Eléyìí ṣẹlẹ̀ ní agbègbè Mẹ́ran.
Bẹ́ẹ̀ ni, ní ilé ìwé àwọn oníkẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ Mẹ́ta tí à ń pè ní NAPEP ni.
ẹlẹ́sẹ̀ mẹ́ta.
Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ ìròyìn yẹn kò lè yá àwọn èèyàn. Kan tó ṣẹlẹ̀ ni pé ó kì í ṣe èrò àwọn oní NAPEP gangan tó ń wa NAPEP ló ṣẹlẹ̀ sí pẹ̀lú ọlọ́pàá. Ṣùgbọ́n àwọn nǹkan tí a gbọ́, torí pé àwọn nǹkan kan ń sọ ní díẹ̀díẹ̀, èmi gan gẹ́gẹ́ bí ẹnìkan mo wà níbẹ̀ lánàá nígbà tó ṣẹlẹ̀. Ohun tí wọ́n ń sọ ni wípé oníkẹ̀kẹ́ ó yẹ kó fún ọlọ́pàá ní ₦100.
Owó kíni?
Owó mo kọjá mo lọ, Ògbérò bẹ́ẹ̀ ni, láì ṣe pé kì í gbowó oṣù tiẹ̀.
Owó security.
Ó ti pọ̀jù fáwọn ọlọ́pàá. Ẹ jẹ́ ká sọ lórí Ká Sálàyé la wà. Ó ní torí pé kò fún òun ní ₦100. Ẹlòmíì ara lè máa kán ẹ mọ nǹkan tó ní kálukú bá jáde nínú ilé, mọ́tò ẹ lè ti bàjẹ́, kó ti náwó lé lórí, kó wá jẹ́ pé èrò àkọ́kọ́ tó máa kọ́kọ́ gbé nìyẹn. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin wọn, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ níbẹ̀, torí pé èmi wà níbẹ̀ lánàá, nǹkan tá a gbọ́ ni wípé ó yẹ kó fún ọlọ́pàá yẹn ní ₦100 gẹ́gẹ́ bí owó Ògbérò.
gẹ́gẹ́ bí owó jẹ́ kọjá gbogbo ìgbà.
Ìyẹn wá yarí pé òun ò ní. Bó ṣe kì í ṣe ìbọn ló fi pa o, bó ṣe yọ ọ̀bẹ.
Ọlọ́pàá mọ̀bẹ dání.
Bẹ́ẹ̀ ni.
Àbí àwọn tó ń Ṣaṣọ ọlọ́pàá wà lọ́rùn ẹ̀ ni?
Ìyẹn gangan ló yẹ kí ìjọba bá wa tọ́nà wò. Aṣọ ọlọ́pàá wà lọ́rùn ẹ̀.
Láì kìí ṣe darandaran.
Bẹ́ẹ̀ ni.
Àwọn darandaran kọ́ má dáadáa ní.
Ó dẹ̀ fa ọ̀bẹ yìí yọ. Ọ̀bẹ ẹlẹ́nu méjì tó máa fi ń gé ẹran yẹn ni ó dẹ̀ fi gún ọmọkùnrin yìí. Ìyẹn àkọ́kọ́. Àwọn oníkẹ̀kẹ́ kẹ̀kẹ́ yìí, wọ́n wá lọ, wọ́n wá bínú pé ọmọkùnrin tó pa yìí o, ó yá lọ jẹ́. Wọ́n wá gbé òkú ẹ̀. Èmi rí nígbà tí wọ́n ń gbé òkú ẹ̀ lọ sí police station tó wà ní ilé ìwé.
Níbi command,
àgọ́ ọlọ́pàá yẹn lágbègbè command. Wọ́n wá gbé síwájú rẹ̀ pé ó yá, nǹkan tẹ́ bá fẹ́ ṣe sí. Nígbà tí wàhálà yẹn pọ̀, wọ́n máa tún shoot ọmọkùnrin kékeré kan. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ ẹ̀mí méjì tó lọ ní àná ní agbègbè Mẹ́rán command. Kí ló dé? Ẹ̀yin ìjọba, à ń bẹ̀ yín ni, ẹ bá wa tan náà wò ó. Ìjìyà wo ló tọ́ fún irú ọlọ́pàá tó ṣerú nǹkan báyìí? Lóòótọ́ tí wọ́n bá mú lénìí, ká tẹ̀ wá ní pé wọ́n fi ọwọ́ ìjọba mú lóòótọ́, ká sọ pé wọ́n fi ọwọ́ òfin mú bó ti tọ́ lọ́nà òtítọ́, ṣó jí àwọn èèyàn méjì yẹn?
Kò jí wọn.
Kò jí wọn. Ìdí nìyẹn tẹ́ fi máa bá wa tán náà wò pé báwo ló ṣe lè dẹ́kun tí irú ẹ̀ òfin ní ṣẹlẹ̀.
Tó ọ̀rọ̀ láti ń sọ látàárọ̀ àti látàánú tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, oníkálukú ló ti ń sọ tiẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó jáde, ìyẹn CSP Adékúnlé Ajíṣebútú, ó fìdí ẹ̀ múlẹ̀ pé tòótọ́ ló ṣẹlẹ̀, ṣùgbọ́n ìwádìí sì ń tẹ̀síwájú. Ṣé ẹni tó máa ń bí mi nínú ọ̀rọ̀ ìwádìí ń tẹ̀síwájú, ìwádìí ń tẹ̀síwájú, ìgbà tí wọ́n fẹ́ parí báyìí o, ó dáa náà, torí ìwádìí náà la fẹ́ bá lọ sórí ọ̀rọ̀ ti ilé alájà 21 èyí tó dà wó ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé. Bó tilẹ̀ jẹ́ pé ìwé tí wọ́n fọwọ́ sí pẹ̀lú ìjọba, ilé tó náà fẹ́ gbé, àjà tó fẹ́ gbé síbẹ̀ 15 ni.
Bẹ́ẹ̀ni, 15.
Gbẹ̀yìngbẹ̀yìn wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, wọ́n gbé dé 21. Àdédé ni ilé wọlé ṣíra. Ok, òun gbàgbé tó wá ṣẹlẹ̀ báyìí, àwọn kan ní pé ilé máa ń sọ̀kò léyìí tá a wí ilé yóò sọ̀kò.
Kò sọ̀kò.
Fúnra ẹ̀ ló wálẹ̀ tààràtà nígbà tí ẹ̀mí ẹ̀ ò gbé mọ́. Ẹ̀ á ti sọ púpọ̀ lórí ọ̀rọ̀, ṣùgbọ́n ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkó tó gbé lórí àwọn tí lórí ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ àwọn tó wà nílé ìwòsàn tìjọba, òun ni a ní pé ká fi tó aráàlú létí ní wàràǹṣeṣà.
Bẹ́ẹ̀ ni bàbá wa Babájídé Sanwó-Olú sọ wípé àwọn tí ó jẹ́ pé Ọlọ́run kó yọ, tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ti ṣetán, wọ́n ti kó wọn lọ sí ilé ìwòsàn o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń gba ìtọ́jú tó péye, ṣùgbọ́n wọ́n ní nǹkan táwọn máa fi fi wọ́n lẹ̀ ni wípé ṣùgbọ́n kan wà níbẹ̀ tí àwọn máa fi fi wọ́n lẹ̀, àfi tí ara wọn bá ti yá pépé, tí àwọn dókítà tó ń bẹ̀ wọ́n wò, tó ń tọ́jú wọn bá sọ wípé, ah, eléyìí ara ẹ̀ ti yá dáadáa, ìyẹn làwọn máa tó fi wọ́n sílẹ̀.
Ó ti dángájíá, máa lọ lé, náà máa fi wọ́n sílẹ̀.
Ìyẹn ní ọjọ́ Thursday nígbà tí wọ́n lọ bẹ̀ wọ́n wò ní ibẹ̀, tí wọ́n dẹ̀ tó bá wọn ya fọ́tò lóríṣiríṣi.
Lóríṣiríṣi. Lára iná tó ní ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé olùwádìí tó máa ṣèwádìí ohun tó fà á tí ilé ìfiwó Ṣé òjòrò màgòmágó and cut corners wọ́n ṣe ń sọ, ṣóun ló fà á?
Tí ilé ìfiwó.
Ìgbìmọ̀ oníjókòó èèyàn mẹ́fà tí wọ́n gbé kalẹ̀, tí arábìnrin wa tí wọ́n jẹ́ town planner, arábìnrin kan, town planner Tóyìn Àyìndé ni wọ́n jẹ́ alága ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́fà yìí, tí Barrister Ẹkúndayọ̀ Ọ̀nàjọ́bí tí wọ́n jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà.
Tóyìn Àyìndé. Barrister Ẹkúndayọ̀ Ọ̀nàjọ́bí.
Àwọn mìíràn tó darapọ̀ mọ́ wọn nínú ìgbìmọ̀ yìí ni Akíntìlọ Adélékè, Yínká Ògúndáìró, Geoffrey Geoffrey àti Bùnmi Ibrahim. Ohun tó wá dùn mọ́ wa nínú eléyìí ni pé wọ́n ní independent ní gbogbo wọn, yàtọ̀ sí town planner Tóyìn yìí. Àwọn yòókù wọ́n jẹ́ gẹ́gẹ́ bí tá a sọ Gẹ́gẹ́ bí tá a sọ ní ọjọ́rú lórí ètò pé ìgbìmọ̀ tó kọ́ gbé kalẹ̀ ní wàjúwàjú yìí kò jọ a fẹ́ àwọn tó jẹ́ pé ìta Kí lè tẹ́ tó máa ṣe ní abẹ́lé ara tá a tún sọ náà nìyẹn pé kán má ṣe lábẹ́lé, kí ṣe bòńkẹ́lẹ́, kán tàn síta, ká bọ́ síta káwọn èèyàn gbọ́.
Wọn sí nínú ìjọba. Kán ṣe kí gbogbo èèyàn gbọ́. Wọ́n dẹ̀ ní 30 ọjọ́ láti ṣe gbogbo ìwádìí.
ni wọ́n fún wọn láti ṣe gbogbo ìwádìí, kán fàbọ̀ fún ilé padà, kán fàbọ̀ jẹ́ fún ilé padà. Gbogbo ìgbà nílé ti ń dàwó lórílẹ̀‐èdè Nàìjíríà, nípínlẹ̀ Èkó. Ẹbí ta ni, ẹbí ta ni, ẹjọ́ ta ni, developer ni, consultant ni, ìjọba ni, àti ẹwà mẹ́ta fún àwọn ẹ̀mí tó ń ṣòfò, ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará lé, ojú ìwé tẹ́ bá fi wò ó, ẹ darapọ̀ mọ́ wa ní Kaftan TV lórí Facebook, Kaftan TV Yorùbá wà ń bẹ̀. Ẹ bá mi pàdé lórí Instagram mi, ẹ dẹ̀ lè bá Diamond Empress náà padà lórí pàdé lórí Instagram mi. Ẹ jẹ́ ká délé agbára sábà padà dé. Ohun tó fẹ́ pẹ̀kẹ́ lù lọ́sẹ̀ tó kọjá àti la máa gbéyàn wá, ìlérí la ṣe, ṣùgbọ́n ká tó ní bàbá wa ìmú wa, Ọlọ́run rọ́mọ ẹ, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ lọ.
Olúwa Olúwa ṣeun.
Ọlọ́run bá mú wọn débi láyọ̀ àtàlàfíà. Wọ́n ní World Stroke Day àti sọ lọ́jọ́ Ajé, àdẹ̀rẹ̀ ṣèlérí pé a máa gbìyànjú láti rí èèyàn tá a máa gbé wá láti wá bá a sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ká lè lágbára tá a bá padà dé, èmi pẹ̀lú àlejò mi, àjọ máa kẹ̀gbẹ́ báyìí, àjọ máa wọlé. Àrùn òní ìfilẹ̀ ẹnì kankan wá ṣe gbùgbé. Ẹ máa bá a bọ̀.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sí abala yìí tá a wà ní tó gbẹ̀yìn lórí Ká Ṣàlàyé tọjọ́ Friday. Gẹ́gẹ́ bá a ti sọ, anáfẹ́ sọ̀rọ̀ nípa ti àrùn, bá ṣe lè ṣe ìtọ́jú ara wa, pàápàá jùlọ lórí àrùn rọpárọsẹ̀. Àlejò mi ti wọlé pẹ̀lú mi nílé agodo lónìí nítorí tá a fẹ́ pẹ̀kẹ́lù, kò sẹ́ni tí ó kàn. Ẹ bá wá ìjókòó, ẹ bá wá nǹkan fìdílé. Alájà àmì alájì, ẹ má bínú, tí wọ́n pọ̀ ní alájì bákan náà nítorí bàbá ni wọ́n. Àwọn ni Chief olóyè, kí n pè lédè òyìnbó, kí n fi ti Yorùbá sí i, Muftau Ajífowópè Balógun. Wọ́n gbé wọ́n jẹ́ ẹ̀kan lára àwọn tí wọ́n dáńtọ́ lẹ́nu ìgbín tá lè bá wa sọ̀rọ̀ nípa àrùn yìí. Bàbá, ẹ bá wa kí ara lé pé ẹ káàsán o, wọ́n fẹ́ gbóhùn yín.
Ẹ káàsán o, gbogbo ẹ̀yin aráalé. Ẹ káàsán o, ẹ̀yin tèmi ní Kaftan TV.
ilé Kaftan TV.
Ẹ káàsán o, gbogbo Nàìjíríà.
Gbogbo ara là ń dá láti lágbàńlá yé lápapọ̀. Ẹ ní pápá pẹ̀jẹ́ ká bá bàa wọlé. Bàbá, àrùn rọpárọsẹ̀ yìí, àjọ ọdọọdún náà ń ṣe àjọyọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mọ bí èèyàn ṣe lè lùgbàdì ẹ̀ àbí bí èèyàn ṣe lè ṣe ìwòsàn. Àwọn tó bá ti lù ú gan, ṣé ọ̀nà àbáyọ wà? Ṣùgbọ́n jẹ́ ká gba bí ìwọlé. Àrùn rọpárọsẹ̀ yìí, báwo ló ṣe jẹ́ gan? Kí là ń pè lárùn rọpárọsẹ̀ yìí ní ṣókí ká tó tẹ̀síwájú?
Àrùn rọpárọsẹ̀ jẹ́ àrùn tí olóyìnbó ń pè ní stroke. Àrùn rọpárọsẹ̀, ó dẹ̀ jẹ́ pé àrùn kan tó jẹ́ pé ó burú, tó ń bá gbogbo iṣan ara àti ẹ̀yà ara jà, tó jẹ́ pé téèyàn bá ti lùgbàdì ẹ̀ báyìí, kò sí ọ̀nà àbáyọ fún ẹlòmíì láì jẹ́ pé ó bá rí ẹni tó jẹ́ pé ó mọ̀ nípa ẹ̀, tó jẹ́ pé ó lè ṣe
tó dẹ̀ lo oògùn tí
tó dẹ̀ lo oògùn tó jẹ́ pé oògùn yẹn ń kọ́, ó máa jẹ́ oògùn tó jẹ́ pé ó jẹ́ Tó kápá ẹ̀ gan, tó jẹ́ pé tó bá ti lò báyìí, á bẹ̀rẹ̀ sí ní rí ìwòsàn láàárín ọjọ́ mélòó kan Síra wọn.
Ó kápá ẹ̀. ìyàtọ̀ ní síra wọn. Àwọn gbọ́sà, ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n àwọn oògùn yẹn, ó máa ń ṣòro fún ẹlòmíì nítorí pé kí ni àrùn rọpárọsẹ̀ tá à ń sọ yìí, gbogbo èèyàn ló máa sọ pé àwọn mọ̀, àwọn mọ̀, àwọn mọ̀, àwọn mọ̀, ṣùgbọ́n ó ṣòro láti cure, Láti wòsàn.
láti wòsàn. Bàbá, ẹ bá dá tọ́mì bẹ́ẹ̀ yẹn. Èmi máa gbà ẹni pé àwọn kan gbogbo máa sọ pé òun mọ̀, òun mọ̀. Èmi ò mọ̀ o. Ṣẹ́yìn mọ̀? Ẹ̀mọ́ tó ń pè lárùn rọpárọsẹ̀, èmi ò mọ̀. Ọlọ́run ní jẹ́ kí a mọ̀ lọ́nà tí ó dàbí bàbá fi ń sọ pé àwọn mọ̀. Ó dàbí wọ́n sọ pé àwọn mọ̀ nípa Ìlànà ti bí wọ́n ṣe lè ṣe ìwòsàn fún ẹni tó bá lùgbàdì ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni, bàbá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá wò báyìí, irú àwọn wo ni àìsàn yìí lè mú, àti pàápàá àwọn tó bá, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pé òun fẹ́ ní àbúkọ̀ máa dé kì í mọ́lẹ̀ ńjọ́ kan ni?
Kò ń dédé kìyàn mọ́lẹ̀ níjọ́ kan. Ó máa èmi máa ń kìyàn mọ́lẹ̀ láìrò tẹ́lẹ̀. Gbogbo mẹ́nìmẹ́nì àrùn stroke ló jẹ́ wípé, torí stroke tá à ń sọ yìí, ìpele ìpele ló pín sí.
Ẹ jẹ́ ká wò pélé yẹn náà kẹ́ tó tẹ̀lé, kẹ́ tó tẹ̀síwájú.
Irú ìpele kìíní sì nípa stroke, tó bá fẹ́ mú yàn, èèyàn ti máa rí pé òun ní bíi constant headache, torí tí máa ti máa fọ́. Ìgbà míì téèyàn bá jí ní àárọ̀, á ti máa rí wípé iṣan ara òun ó ṣàdédé máa fà òun so, tó jẹ́ wípé kò ní lè rìn bó ṣe fẹ́, kò ní lè na apá bó ṣe fẹ́. Ní ìgbà míì máa ń wà tó jẹ́ wípé tó bá ti ṣẹlẹ̀ síyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ tètè lọ ṣe àyẹ̀wò, nítorí téèyàn bá lọ ṣe àyẹ̀wò náà ní hospital, wọn ò ní sọ fún pàtó pé stroke nǹkan ló fẹ́ ṣe ẹ́ o. Wọ́n lè máa sọ fún pé àrùn míì ló ń ṣe.
Bíi àrùn ibà.
Bí àrùn ibà, bí àrùn typhoid ló máa sọ fún pé ó ń ṣe ohun tí kíní ẹ̀ bá strike sí lára. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó ní àkíyèsí ni, a máa ń sọ fún àwọn ẹlòmíì wípé kó máa check BP wọn déédéé.
Ìyẹn ẹ̀jẹ̀ ríru.
Ìfúnpá, ẹ̀jẹ̀ ríru, nítorí mẹ́nìmẹ́nì ẹni tí stroke bá máa mú, tó bá ku ijọ́ 2 3 tó yẹ pé ó máa gbé sánlẹ̀ yẹn, á rí wípé BP ẹ̀ yẹn, ìfúnpá ẹ̀, á ti máa lọ sókè.
ìfúnpá. Tí ò ní wálẹ̀ rárá.
Tó ní wálẹ̀ rárá. Ó lè wà ní 170, ó lè wà ní 200 bẹ́tẹ̀ instead kó yẹ pé tó bá test ẹ̀ láàárọ̀, ó máa lọlẹ̀, tó bá tún di lọ́sàn-án, ó tún lè lọ sókè díẹ̀, ó máa dúró sójú kan ni. Tó yẹ pé instead kó wálẹ̀, kò ní wálẹ̀, ó máa high síbẹ̀ ni. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, téèyàn bá ti check BP ẹ̀ lẹ́ẹ̀mejì léraléra, tó bá yẹ pé Níjọ́ kan ṣo, tó bá ti jẹ́ wípé nǹkan tó mú wá ní ọwọ́ àárọ̀ náà ló tún mú wá ní ọwọ́ ọ̀sán àbí ní ọwọ́ alẹ́, kò ń tọ̀ ń tètè múra pé kó má bàa ní àrùn rọpárọsẹ̀ tó ti ń bọ̀ nìyẹn.
Níjọ́ kan ṣoṣo. rọpárọsẹ̀ Ẹ jẹ́ ká wò báyìí, bàbá, bíi ẹ láyé ìgbà kan, a máa ń gbọ́ pé irú ọmọ 50 ọdún, 60 ọdún ló máa mú ẹ. Nísìnyí àti ń gbọ́ pé ọmọ 20 ọdún. Ǹjẹ́ kí a lè sọ pé bóyá ó wà nínú ìran ni àbí àfiṣe? Kí ló ń fà á gan, yàtọ̀ sí pé bóyá ó wà nínú ìran àbá àfiṣe, kí ló lè máa fà á?
Nǹkan tó lè máa fà á jù láyé ìsìn tó yẹ pé kò ń ṣẹlẹ̀ láyé àtijọ́, gbogbo àwọn nǹkan tá à ń jẹ ó pẹ̀lú nǹkan tó yẹ pé ó máa ń pakùn nísìn, tó yẹ pé àwọn àrùn tó yẹ pé kì í ṣe ọmọdé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ń ṣe ọmọdé. Nítorí ọmọdé míì nísìn tó yẹ pé ó wà ní age of 20, nǹkan tó ń rò ti ju nǹkan tó yẹ pé bàbá ẹ̀ ń rò nígbà tó yẹ pé bàbá ẹ̀ wà ní age tiẹ̀ lọ. Ìyẹn kọ́ jẹ́ kókó nǹkan tó yẹ pé ó possible, ó ṣeé ṣe kó mú ọmọdé. Nípa àwọn nǹkan tó yẹ pé à ń jẹ ní ayé àtijọ́ tó yẹ pé àwọn àgbàlagbà ń jẹ, wípé à ń jẹ irú, à ń jẹ ògìrì, à ń jẹ nǹkan tó yẹ pé bíi nǹkan oko tó yẹ pé kì í ṣe àwọn nǹkan bí a ṣe ń jẹ ń sì jẹ́ pé a máa ń jẹ magí rẹpẹtẹ, irú àwọn magí tó fi ń fọṣọ.
nǹkan kó Àtẹlẹ́rìn dòdò.
Àtẹlẹ́rìndòdò, àtàwọn ọtí ẹlẹ́rìndòdò gbogbo tá a mu.
Àtàwọn ògógóró.
Àti Ògógóró.
gbogbo ẹ̀. Fọnàgàù.
Fonogao àti ice water.
Omi tútù.
Omi tútù táwọn èèyàn máa ń mu.
Ẹlòmíràn ti sọ pé ẹ̀gbọ́n ẹ̀ wà nílé, wọ́n máa gbé bọ̀rọ̀ báyìí ní búlọ̀kù.
Bẹ́ẹ̀ ni, a sọ pé òun ò lè jẹun kó má mú.
Kó má mú.
Ó ti tó bí ọdún 5 tó ń ti ń ṣe, ṣùgbọ́n ẹni tó ti kú kò tí ì mọ̀kú tó máa pa òun. Ẹni tó ń sọ pé à òun ti mú, kò ṣe òun ní nǹkan kan, ìjọ kan náà ni ló máa bẹ̀rẹ̀ sí ní dàlámù, nítorí pé gbogbo nǹkan tó máa ń jẹ yẹn àti nǹkan tó ń mu yẹn, ó níbi tó ń accumulate sí ní lára.
tó ń sodo sí.
Tó bá àwọn àrùn rọpárọsẹ̀ sáà ń sọ yìí kẹ̀rì, ó pé oríṣiríṣi, in the sense that àwọn kan wà tó yẹ pé àwọn nǹkan tá à ń jẹ yẹn ló ń fà á. Téèyàn bá ti ní pé ó ti ń jẹ àwọn nǹkan tó yẹ pé kò ṣe, kò bá ọkàn ẹ̀ mu, ó ti di dandan yìí pé òun tó máa ní àrùn rọpárọsẹ̀.
ara ẹ̀ mu, ọkàn mu.
Wọ́n tún bẹ̀rẹ̀ mọ́ṣẹ́ máa fi ń ṣèyàn.
Àwọn èèyàn believe pé gbogbo àrùn ló máa fi ń ṣe èèyàn, ṣùgbọ́n nígbà láì jẹ́ pé wọ́n fi nǹkan kan èèyàn tó yẹ pé ara ẹ̀ máa máa gbọ̀n, àrùn rọpárọsẹ̀ kì í ṣe nǹkan tó yẹ pé wọ́n ń dédé fi ṣe èèyàn.
Ṣéyàn máa ń jogún ẹ̀?
Kì í ṣe hereditary. Tá bá ń sọ̀rọ̀ àwọn nǹkan bíi ìtọ̀ ṣúgà ń sìn, a lè sọ wípé Wọ́n jogún ẹ̀, tàbí à ń sọ̀rọ̀ pé àwọn àrùn míì.
Wọ́n jogún ẹ̀.
Ṣùgbọ́n ṣé rí àrùn rọpárọsẹ̀ yẹn, kì í ṣàrùn téèyàn máa ń jogún ẹ̀, torí ẹni tó mu sìgá ń sìn, tó yẹ pé tí bàbá yẹn bá mu sìgá, tóun ò bá mu sìgá, ṣe mọ̀ pé àrùn tó ṣe bàbá yẹn possible kó má ṣe. Àwọn gbogbo àwọn nǹkan tá à ń jẹ yẹn, à ń mu sìgá ni, à ń mu kíní, à ń mu àwọn ọtí ẹlẹ́rìndòdò tá à ń sọ yìí ni, tó bá ti ń wọ inú ara, ó máa ń mú àwọn iṣan ara fẹ̀ ni, táwọn iṣan ara máa tóbi. Táwọn iṣan ara yẹn bá dẹ̀ ti ń tóbi díẹ̀díẹ̀, ó ti di dandan pé ìjọ kan máa daṣẹ́ lẹ̀ nìyẹn, nítorí the way tí bí heart ẹ máa ṣe máa pump ẹ̀jẹ̀ sí ríkèríkè ara, ó máa yàtọ̀.
Ó máa yàtọ̀ síra wọn. Tó bàbá, ẹ̀yin nípa àwọn tí ẹ ṣàlàyé sílẹ̀ ń sìn, àrípọ́n kì í jogún ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi ń ṣèyàn yàtọ̀ sí pé wọ́n á fi na fi nǹkan náà yàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan tá à ń jẹ rẹ̀ àbí kó jẹ́ kókó ohun tó lè fà á.
Kókó.
Ǹjẹ́ ọ̀nà kan wà tí èèyàn lè fi amọ̀pálẹ̀ dẹ́kun ẹ̀ tá a bá jẹ́jẹ́ kú jẹ? Ọ̀nà tó ẹni tó bá ti mú, ọ̀nà wo náà ń gbà láti fi tọ́jú ẹ̀?
Àwọn ọ̀nà tó ń gbà láti fi tọ́jú ẹ̀ ó pọ̀ lóríṣiríṣi. Àwọn ọ̀nà téèyàn dẹ̀ tó ń gbà náà tó yẹ pé kó má bàa ṣèèyàn ó pọ̀ lóríṣiríṣi, nípa ìlànà pé ká lo ewé àti egbò.
Téèyàn fi tí òfin ní ṣèyàn rárá.
Tó ní fi ṣèèyàn rárá. Kí n sáré sọ kinní kan fún yín sí, wọ́n ń pe kinní kan ní black seed. Black seed yẹn, téèyàn bá rí àdín ẹ̀yàn tó jẹ́ original.
Hey, ẹ̀yin ará iléeṣẹ́ ń gbọ́, ibo lèmi ti fẹ́ ràdí ẹ̀yàn tó yọ original? Ṣọ́ǹtà lọ́jà?
Wọ́n máa ń tà lọ́jà, ṣùgbọ́n many many tó ń tà lọ́jà yẹn, wọ́n máa ń mix ẹ̀. Téèyàn bá rí àwọn tó máa ń gbé wá láti ìlú òkè tó yẹ pé wọ́n ò mix ẹ̀.
Báwo làdí ẹ̀yàn yẹn ṣe rí?
Àdí ẹ̀yàn yẹn ni òun ni àdí tó ń rí lára èkùrọ́.
Ṣó dúdú àbó?
Ó máa ń dúdú ni, àdín dúdú lọ. Àwọn kan máa ń pè ní àdín dúdú, àwọn kan máa ń pè ní àdín ẹ̀yàn.
Ẹ̀yàn.
Láti wọ́n máa ń rí lára seed.
Kan wá dà pọ̀.
Wọ́n máa lọ Black seed yẹn.
Black. Báwọn black, ṣé black seed yẹn rí Nàìjíríà, mo máa ń kó wá látòkè
Wọ́n máa ń kó wá sí Nàìjíríà yìí tó bá kó wá sí Nàìjíríà, torí èyí tá à ń rí ní Nàìjíríà ń bí small quantity ni. Ó wà ní Nàìjíríà náà díẹ̀, ṣùgbọ́n èyí tó pọ̀ jù náà, wọ́n máa ń kó wá ní àwọn country tó yẹ pé ó pọ̀ sí. Tá a bá ti rí bẹ́ẹ̀ yẹn, à á lọ, á kúná ní powder. Àwa tí ó bá jẹ́ pé bíi ìgò kékeré minerals yẹn ni àdín yẹn wà, à á fi ṣíbí 3 sí i. Powder tá a ti lọ yẹn, à á dà sí ṣíbí 3, à á dà ṣíbí 3 sínú ẹ̀.
Sínú àdí ẹ̀yàn yẹn.
Sínú àdín ẹ̀yàn yẹn, à á fi sílẹ̀ kó dijọ́ kejì. Tó bá dijọ́ kejì, àwọn èèyàn á máa mú. Ẹni tó bá fẹ́ lò, tó bá ti mú yàn àbí kò tí ì mú yàn, á máa mú.
A máa fi ṣíbí mú.
A máa fi ṣíbí, Mú, a fi máa mú.
A máa fi lò ó. Ìyẹn ni tí ò bá tí ì mú.
Ẹni tó bá tí ì mú, ẹni tó bá tí ì mú á lo ṣíbí kan. Ẹni tó bá jẹ́ pé ó ti mú, ó máa ń lo ṣíbí 2. Ẹni tó bá tí ì mú, tó bá ti lo ṣíbí kan yẹn, á fi inú àwọn oil kìíní yẹn, á fi pa etí ọ̀tún, á fi pa.
Ìyẹn ni tí ò bá tí ì mú.
Ẹni tó bá tí ì mú, á fi pa etí ẹ̀ òsì. Tó bá possible fún onítọ̀hún, tónítọ̀hún bá lọ sí toilet, á tọwọ́ bọ kínní yẹn, á fi rò, á fi Sí ojú ara ẹ̀.
sí ojú ara.
Tó téèyàn bá lè máa lò bẹ́ẹ̀ yẹn, kò ní í mu.
Ní ìtọ́jú pé gbogbo èèyàn ló lè máa gbégbèsè yìí.
Gbogbo èèyàn pátápátá.
Ló yẹ kó máa gbégbèsè náà.
Bẹ́ẹ̀ ni, nítorí ìdí tó fi jẹ́ pé gbogbo èèyàn pátápátá ló gbọ́dọ̀ máa gbé ìgbésẹ̀ yẹn ni pé many many oúnjẹ tá à ń jẹ láyé òde òní ló ní poison. Tẹ́lòmíì bá lọ sí hospital ń sìn, tó bá sọ pé ó kú, tó bá diagnose nǹkan tó jẹ, wọ́n sọ pé ó jẹ poison. Ẹlòmíì believe pé poison tó jẹ yẹn Wọ́n fún jẹ ni.
wọ́n fún jẹ ni.
Kò rí bẹ́ẹ̀.
Kò jẹ́ májèlé, oúnjẹ tó rà jẹ tàbí tó sè jẹ fúnra rẹ̀.
oúnjẹ tó rà tó sè jẹ fún ara ẹ̀, ó jẹ́ ó máa ń di májèlé sí So bó ṣe jẹ́ nìyẹn, ìyá wa.
síyàn lára. Hey. Ẹ bí ẹ Jẹ́ kí n béèrè ti black tea tẹ́ sọ yìí, ṣọ́ǹgbìn ni àbí?
Àwọn nǹkan míì tó wà lẹ́yìn tó lè lò.
Báwo ló ṣe jẹ́? Ọmọ àgbìn, ọmọ àyàn, báwo ló ṣe máa jẹ yàtọ̀ sí ẹ̀dí àyàn?
Wọ́n ń yan rárá.
Wọ́n máa gbìn ní bíi kóró.
Bí òun tíntìntín báyìí ni, bí orí abẹ́rẹ́ ni black seed yẹn ṣe rí. Ó kéré tíntìntín báyìí ni.
Ah, ó máa àbá káyọ̀pá mọ̀ ni àbá ti ní kẹ́ bá mú ní ká tẹ̀ fi hàn àwọn ará ilé kán lè wò pé
Tí a bá tún ń bọ̀ níjọ́ mi lágbára lọ́wọ́, ó ní àwọn nǹkan tá a máa mú dání fún yín tó yẹ pé àwọn ará ilé á lè rí, torí ó wà very very important fún ìwòsàn àtẹni tó ti mú, àtẹni tó ti mú.
Ẹ ṣe púpọ̀. Ní ọ̀run rọpárọsẹ̀ tá à ń sọ yìí, láyé ìgbà kan, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ bàbá wa, ṣé ẹ sọ síwájú pé kò wọ́ táwọn bàbá wa jẹ ńgbà náà, kò jẹ́ kó fi bẹ́ẹ̀ wọ́pọ̀, àwọn tó ti dàgbà púpọ̀ ni wọ́n ló mú. Ṣùgbọ́n ní ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló mú. Tá a fẹ́ mú ètò ìwòsàn ìgbàlódé àti ti àwọn bí àwọn bàbá wa ṣe ń tọ́jú àwọn nǹkan báyìí ní ayé ìgbà náà, èèwọ̀ ọ̀nà wo lẹ rò pé ó rọrùn jù fáwọn èèyàn láti gbà láti rí i pé ẹni tó bá mú, ó máa rí ìwòsàn tára ẹ máa bọ̀ sípò?
Ẹ ṣe, olóòtú. Nípa nǹkan tẹ́ ẹ béèrè yìí, tá a bá ní ká sọ nípa ẹ̀, ó máa dàbí pé ìgbà tá à ń polówó nǹkan ìbílẹ̀ ni. Ṣùgbọ́n ní ojú tiwa, tí òyìnbó bá sọ pé òun wo stroke, kò lè dàbí pé téèyàn bá rí nǹkan ìbílẹ̀ tó yẹ pé ó máa kojú ẹ̀ gangan.
Ẹ ká ṣàlàyé la pètò, àwọn èèyàn fẹ́ mọ̀ ni.
Ṣe ní ibi tí abala ibi tí ètò yìí dé ń sìn, ṣe mọ̀ pé a sọ̀rọ̀ black seed lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ ni.
Egbò igi kan náà tún wà tó yẹ pé àwọn bàbá wa láyé àtijọ́ máa ń jẹ ní pákó.
Wọ́n máa ń jẹ bí pákó.
Wọ́n máa ń jẹ bí pákó ni. Nǹkan tí gbogbo èèyàn, igi yẹn tí gbogbo èèyàn mọ̀ ni. Ṣùgbọ́n téèyàn bá jẹ, tó bá jẹ, tó bá ń dá omi ẹ̀mí, at least Ọlọ́run má jẹ́ ká rí ìjà ìjẹ́ àfiṣe ni o, ìjà ìjẹ́ pé wọ́n fi kọ̀yàn ni o.
Ìbáàjá fọwọ́ fà ẹ̀ ní.
Ìjà fọwọ́ fa ẹ̀ ní o, a máa heal ẹ̀ láti inú. Nǹkan kékeré ni tó yẹ pé àwọn èèyàn wọn Wọn kò bí ara sí.
Wọn kọ bí ara sí.
Wọ́n máa ń pe igi kan ní igi àkókò.
Igi àkókò.
Igi àkókò.
Tó fi ń joyè.
Tó máa fi ń joyè yẹn, bẹ́ẹ̀ ni. Tó máa tún ń lò pé títa bá wọnú, títa má lè wọnú ilé. Tẹ bá rí egbò igi yẹn díẹ̀, kẹ́ sọ fún èèyàn pé kó máa jẹ ní pákó. Tó bá lè máa jẹ ní pákó, kó tẹ̀ jẹ́ pé ẹ̀ẹ̀kan ló ń jẹ ní àárín ọ̀sẹ̀, stroke ò ní dọ́dọ̀ ẹ̀.
Ìyẹn ni tí ò bá tí ì mú rárá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará ilé, ó dàbí lórí pé ẹ ti ń kẹ́kọ̀ọ́ kàmí méjì. Èmi gan ti kẹ́kọ̀ọ́ báyìí. Ṣé mi ò ní wàwé báyìí kí n máa kọ kinní ilẹ̀? Torí nígbà tá a bá kọ ẹ lẹ̀, wọ́n ní orò tá à ń ṣe, tá a bá ń lé ọmọ sẹ́yìn, ò ní pẹ́ parun.
Ó máa parun.
Èyí lè tẹ́mi gbọ́ lẹ́nu lórí ètò Ká Sálàyé, ó jẹ́ nǹkan kàyéfì sí mi, torí mi ò tiẹ̀ mọ̀ pé èèyàn tó lè máa jẹ ewé igi àkókò. Èèyàn ọmọ aládé ẹ̀, bí ewé igi àkókò ṣe ń fi bọ́yẹ fi ń yẹ ẹyin sí, bẹ́ẹ̀ náà tó fi ń ṣe kíni, wọ́n fi ń ṣèwòsàn. Bàbá, ẹ wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ yẹn. Ẹ ṣègbè lẹ́yìn kankan, ṣùgbọ́n a kàn fẹ́ ṣàlàyé fáwọn èèyàn ọ̀nà láti ṣètọ́jú ara wa yìí.
So láti ṣe ìtọ́jú ara nípa ti stroke yẹn, òyìnbó ò fi bẹ́ẹ̀ ní prevention fún stroke, ṣùgbọ́n àwọn bàbá wa, wọ́n ní prevention fún. Àwọn bàbá wa máa ń pè ní atẹ́gùn.
Atẹ́gùn.
Àwọn nǹkan tó ń fa stroke tá à ń sọ yẹn, ó pọ̀ gan-an. Tá a bá ní ká máa ṣàlàyé, a lè ṣàlàyé tán lẹ́nu.
Torí àkókò náà ni.
Torí àkókò. Àwọn nǹkan táwọn èèyàn ń fọ commonize, tó fojú commonize, bí irú à ń sọ̀rọ̀ ulcer ń sìn, téèyàn bá ní gastric ulcer, tó o bá tètè mójútó, ó possible at the end of the day kó ń tọ̀ ní stroke. Bẹ́ẹ̀ ni, nítorí gastric ulcer yẹn, atẹ́gùn yẹn máa ń lọ káàkiri ara ni. Ẹlòmíì lè sọ pé apá ń rò òun lénìí, tó bá di lọ́la, sọ pé ẹsẹ̀ yóò ṣe gbé. Atẹ́gùn yẹn ní àwọn bàbá wa fi pè ní atẹ́gùn. Atẹ́gùn yẹn kò yé àwọn èèyàn. Gbogbo bí àwọn atẹ́gùn yẹn bó máa ṣe pọ́ǹpù sí ara èèyàn yẹn ló ń ba iṣan ara èèyàn jẹ́ díẹ̀díẹ̀. So àwọn òyìnbó gan, wọn ò tí ì rí detect ẹ̀. Nígbà tá a lọ sí conference kan la ṣẹ̀ṣẹ̀ rí i pé yes, pé ó possible pé tí gastric ulcer bá pẹ́ ní ara èèyàn, á ba iṣan ẹ̀ jẹ́. Tó bá tètè ba iṣan ẹ̀ jẹ́ kẹ̀rẹ́, ó ti dandan kó ń tọ̀ ní àrùn rọpárọsẹ̀.
Rọpárọsẹ̀.
Gbogbo àwọn nǹkan yìí ni àwọn bàbá wa máa ń mójútó ní ayé àtijọ́. Àwọn bàbá wa ló ní prevention fún àrùn rọpárọsẹ̀ yàtọ̀ sí ti òyìnbó. Àwọn òyìnbó máa sọ fún ẹ pé téèyàn bá ti ní àwọn feelings, kó máa ṣe exercise déédéé. Àwọn bàbá wa ò ní sọ pé ká máa ṣe exercise.
Wọ́n ní kẹ́ ẹ̀ lògùn ni ẹgbẹ́ náà wojú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òyìnbó náà dẹ̀ sọ fún wa pé Prevention nǹkan ó dára ju pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ lùgbàdì àrùn kó sọ pé òun sáré lọ.
ó dára
So gbogbo ìyẹn ni a rí nípa nǹkan tó jẹ́ pé ó lè ṣokùnfà stroke. Stroke tí à ń sọ yìí, ó ní ọ̀nà oríṣiríṣi. A ti sọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn kankan máa ń wà tó yẹ pé téèyàn bá jẹ́ ẹni tó yẹ pé ó máa ń ṣe àìsùn púpọ̀ jù láì tiẹ̀ tí ì jẹun, ó ní ìgbà kan tó jẹ́ pé àwọn afẹ́fẹ́ kan máa ń fẹ́ ní òru, bíi tó pé máa ń mú èèrì dání, tó bá ń sẹ̀ sí èèyàn lára, òun tó ara nítorí wọn á máa ṣéèkì bíi pé ara ẹ̀ fẹ́ gbọ̀n báyìí. Tó bá ń ṣe tó bá ń tẹ́rí sí ńgbà gbogbo, tó bá ń ṣèyàn ńgbà gbogbo, kò ní tó ń mọ̀ yìí pé ó possible níjọ́ kan
kò ní stroke. Ìyẹn èrè tó máa ń sẹ̀ ní ìdajì tí wọ́n bá jáde tá a rẹ̀ bá ti ń gbọ̀n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó dàbí ìyẹn náà wọ́n máa fi ṣe pé èèyàn fi ṣe test, kí èèyàn lọ fi test ara ẹ̀ wò.
Ara ẹ̀ wò.
Ah, ó dáa náà. Gbogbo ẹ̀yin tẹ́ máa lọ fi iṣẹ́ nípínlẹ̀ Èkó, ẹ máa gbìyànjú kẹ́ máa bọ́ síta ń dàjí, kẹ́ jẹ́ kí kinní ẹ̀sẹ̀ sí i lára. Tára yín bá ti ń gbọ̀n báyìí, ẹ lọ ṣàkíyèsí ara yín.
Kẹ́yìn lọ ṣàkíyèsí ara ẹ̀, torí pé kí ni ọlọ́mọdé kárí àrùn tó jẹ́ pé ó yẹ kí gbogbo èèyàn máa prevent ẹ̀ ni. Torí stroke èmi wà tó yẹ pé ó máa mú yàn ní ọwọ́ àti ẹsẹ̀, èmi wà tó yẹ pé gbogbo ara pátápátá Ló máa mú, tó yẹ pé gbogbo iṣan ara ẹ̀ ló máa dáhùn.
ló máa mú. Tí ò tiẹ̀ nílé sọ̀rọ̀.
That is ìgbà tó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ tó ń tọ̀ wọ́n lákìyèsí yẹn, ó ti bá àti ẹ̀jẹ̀ sílẹ̀. Irú àwọn yẹn tí irú àrùn rọpárọsẹ̀ tá à ń sọ yìí tó bá kì wọ́n mọ́lẹ̀, wọn kì í pẹ́ kán tó kú.
Pẹ́ kán tó kú.
Àwọn ẹlòmíì á rí wípé àrùn rọpárọsẹ̀ lè mú wọn odidi bíi ọdún 1, ọdún 2, ọdún 3, Tó bá ti ń lo oògùn, wọn ò ní kú.
Kán tó kú. Ẹlòmíì dẹ̀ máa ń kú.
Ẹlòmíì máa ń kú. Mo mọ èèyàn kan tó jẹ́ pé ó ṣe kú ní bíi some 2 years ago lọ́dún tó ń ṣe ẹ̀kú. Ó dẹ̀ ti ní àrùn rọpárọsẹ̀ yẹn for good 42 years. Ní ìṣíwọ̀ ni bàbá yẹn wà. So àwọn nǹkan tá à ń sọ yìí, tí ìlànà tí òyìnbó ó dá o, ṣùgbọ́n ìlànà tí àwọn bàbá wa, tá a bá tẹ̀sí a rí i pé òun ló yá fún stroke.
tá a bá test ẹ̀, Wọ́n ní dán wò kó sì rí i pé rere báyìí ni Olúwa. Wọ́n ní àwọn sọ pé tóyìnbó ò dáa, ṣùgbọ́n ẹ gbìyànjú ti àwọn bàbá wa. Dúdú ni wá, ọmọ aláwọ̀ dúdú ni wá, àwa náà ní nǹkan tó Ọlọ́run fún wa láti máa fi ṣe ìtọ́jú ara wa ní gbogbo ìgbà tí àrùn kọ̀ọ̀kan tó bá yọjú. Wọ́n ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, ẹ jẹ́ má jà tanra wa. Kíní yóò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Irú bàbá tán ló kú lẹ́yìn tó ti ṣe fún bíi 42 years kí n tó kásẹ̀ tó lẹ́ bàbá tó dágbére, ṣé 42 years bàbá fi ní, ṣé òyìnbó náà fi ń tọ́jú ẹ̀ ní àbí ti ìlànà tìbílẹ̀?
Tí ìlànà tìbílẹ̀ ni o.
Náà fi tọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìgbà tó ṣẹlẹ̀ yẹn, ó ti bà àwọn ẹ̀yà ara kan jẹ́.
ẹ̀yà ara kan jẹ́.
Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, bàbá tí mò ń sọ yìí, ó ń ṣòṣèlú, ó ń ṣe gbogbo ẹ̀ lọ́pẹ́ wọ́n wá ń gbé jáde pẹ̀lú pé 42 years Bẹ́ẹ̀, kó tó di pé ó kú níbi 2 years ago.
fún 42 years, lẹ́yìn 42 years náà ṣe wà láyé kó tó di pé wọ́n á jáde láyé. Owó á ti lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n kò sí ní tó dùn bíi pé ká prevent ẹ̀, ká má jò ṣẹlẹ̀. Ẹ jẹ́ dènà àrùn yìí. Ìkíní nípa oúnjẹ tá à ń jẹ, ká kíyèsí. Ẹni tó bá ní gastric ulcer, kó tètè gbìyànjú ẹ̀, kó rí pé òun gba ìwòsàn tó pé lórí ẹ̀. Wọ́n rẹ̀ pé ẹni tó bá tún fẹ́ ṣe àyẹ̀wò ẹ̀ wò, tẹ́ bá lọ títí àwọn olóyìnbó, ó ṣeé ṣe kán máa rí malaria, typhoid ló wà ń bẹ̀. Wọ́n ti sọ kínní kan fún táṣìírí ẹ̀, wọ́n ní ẹ bọ́ta tára yín bá ti ń ṣẹ́gìrì àrùn kùtùkùtù báyìí, kẹ́rì pé ó yẹ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí lo tí ó máa dènà àrùn yìí. Ara nǹkan tẹ́ lè jẹ láti má jẹ́ kí nǹkan àrùn yìí kò ṣe wá, òun ni kíni? Wọ́n ní egbòogi ewé àkókò, igi àkókò, egbòogi ẹ̀ tẹ́ bá bóyá ẹ̀kan lọ́sẹ̀ kẹ́ máa jẹ́ bíi pákó Ìpè kẹ́dẹ̀ máa dá tó ẹ̀mí ipò ṣeéṣe, àti pàápàá black seed pẹ̀lú adìẹ yan.
Pákó.
Ẹ má jẹ́ aṣọ gbogbo ẹ̀tàn kí ló dé tí ya múwèé tí múwèé ẹ ti ń kọ́lẹ̀ ọ̀fẹ́ nígbà dé ni. Ẹ ṣe jẹ́ ààrẹ torí pé ìfẹ́ tẹni sọ lórí ètò Kaftan TV, lórí Kaftan TV Yorùbá, lórí ètò Ká Sálàyé, òun náà lẹ́ni sáré gbèrò tẹ̀ sáré kọ́. Tẹ bá tún fẹ́ mọ̀ sí àtiwájú àtiwájú, ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pẹ̀lú ìbéèrè yín. Ẹ kàn sí wa nínú agodo wa ní ìpínlẹ̀ Èkó tàbí ní ti Àkúrẹ́, ìbáàgẹ́tà Àbújá náà ni. Ẹ kàn sí wa wípé ẹ gbọ́ nǹkan kan lórí ètò Ká Sálàyé nípa àrùn rọpárọsẹ̀. Lọ́gán báyìí a máa dá yín lóhùn. Ohun tẹ́ bá fẹ́ mọ̀ sí nípa ẹ̀, ẹ wá lọ bá a pàdé lórí Tube wa, YouTube, Ká Sálàyé, #KáSàlàyé, lórí Kaftan TV, #KáSàlàyé. Àtúntẹ̀ ètò ìgbọ̀ngàn ó máa wáyé. Ẹ darapọ̀ mọ́ wa lẹ́yìn ètò lónìí. Àní rí jù báyìí lọ́jọ́ Friday, nítorí pé ó wà ń bẹ̀ ń dúró dè wá ń gbòòrò. Bàbá wa Àjífowópè, Adéfowópè.
Adéfowópè.
Adéfowópè, àdúpẹ́ púpọ̀ tá a pè ń tẹ́ jẹ́ wa. Àjíǹde ara máa jẹ́.
Àmín, ìyá mi.
Ṣé ìbínú pé ayọ̀ ilé ẹnu pẹ́ torí pé?
Láyà lórí àbínú, ẹ ṣé gan, ìyá mi.
Ẹ ṣe
Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá.
Àwọn aláwa rí bọ́mọ yín la jẹ́ o.
Àwa náà á máa wá, ẹ̀yin náà la máa bá.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Ètò yìí náà ò ní dàrú.
Àmín.
Ilé iṣẹ́ yẹn á máa gbòòrò sí ni. òkè òkè ló wá máa lọ.
Àmín, àmín. Àmín, àmín.
So bó ṣe jẹ́ nìyẹn, àdúrà wa gbà wá.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ẹni tí wọ́n fẹ́ gbé ìpolówó ọjà yín wá, ọmọ alájẹ ni wá, wàràwàrà báyìí lọ́jà yín máa tà wọ́n, lọ́mọ ẹ̀ta báyìí ló kọ́kọ́ ń tà, kọ́mọ ẹranko mìíràn kò tó tà lọ́jà. A nídìí, a nílò, a nídìí, a tún nídìí ẹ̀ ìpolówó ọjà yín. Ẹ ṣe onígbọ̀wọ́, ìbàjẹ́ abala eléyìí ni, ìbàjẹ́ ti abala tàkọ́kọ́ tá à ń sọ nípa ẹ̀ka ìròyìn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáńlá ayé, lórílẹ̀‐èdè Nàìjíríà, ìbàjẹ́ ìrọ̀lẹ́ fẹ́ ṣe, darapọ̀ mọ́ wa. Oríṣiríṣi ní ìpele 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 ní ìpolówó wà nílé iṣẹ́ wa. Ẹ jẹ́ ká rí ilẹ̀ agbára, ilẹ̀ agbára táwọn ni pé ẹni Friday ó wà ń bẹ̀. Thank God it's Friday. Títí ọjọ́ ajé tá a máa fi rẹ̀ tayọ̀ pàdé lórí ètò Ká Sálàyé lákọ̀tún, èmi pẹ̀lú àmẹ̀wà mi àti gbogbo àtàgbẹ̀ṣẹ́pọ̀ nílẹ̀ àgbòdo lónìí, àdágbére pé bàbá ẹ̀yà àjùwọ́ sára lé, ó dìgbà kan náà.
Ó dìgbà kan náà, yàrá ilé àtó máa pàdé o.
Àmín.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.